Ìyábọ̀ Òjó, torí APC ò pé ẹ́ ní ara ló ń ta ẹ́, ara ló ń ta ẹ́. Ìyábọ̀, Ìyábọ̀ oní fake result o. Ìyábọ̀ Òjó, don't call my phone, I'm busy on my own. Your love is toxic, bad energy, please stay your own, stay your own, man, stay your own, man, stay your own, man. And this is hip hop artist. We don't stop the violence. Stop posting fake results on social media. Is bad. Come on, come on, come on. Are you an INEC? Are you an INEC? Are you INEC? You are posting results out there. Come on, come on, come on. We defeat everywhere. We defeat you. We defeat everywhere. Ìyábọ̀, you cry, they lie, they won't cry. Say we don't win. We win. We won. Hello, Madam Iyabo Ojo, you are the one I'm talking to right now. You are posting fake results to convince people in Nigeria. Please, all Nigerians, Iyabo Ojo is posting fake results. She's an actress, Yoruba actress. She's posting fake results. Iyabo Ojo is posting fake results. You people, please don't follow it. Let's wait for the INEC result. Iyabo Ojo is posting fake results. I can't keep quiet again. Yes. As a Nigerian, as a citizen of Nigeria, don't please let INEC say the final say. We self, we have a lot of results we can be posting. I post on my page as well, but you are posting fake results. Madam, ta ló fẹ́ fake result? Àṣírí ẹ̀ ti tú, fake result ló post. Aláwùsá àwọn làwọn ìbẹ̀ olóyè. Madam, fake result ló post. Wo bí o fẹ́ tajà lórí Instagram ni, wo bí o fẹ́ tajà ni. Aláwùsá, ó ti yẹ wọ́ọ̀dù, ó ti yẹ ń sìn farabalẹ̀. We have a lot of words in Aláwùsá. Madam, mo fẹ́ tajà ni. Ojú ẹ máa là, ojú ẹ máa là. APC progress, APC anywhere you go. Wo ojú àlà, ojú àlà. Wo jábọ̀ ká lọ, Nàìjíríà lájọ wà. Wo Yorùbá lè ní torí kọ́ tó ti yẹ ojú àlà. Tó bá dogun kó dogun, tó bá díjà kó díjà. Wo ojú àlà. Sórí yíṣẹ́ tí mo post fún ẹ, sórí yíṣẹ́ tí mo post fún ẹ.
My daughter's birthday party before, not once, not twice. Yes, he supported. He gave her money because they are almost birthday mates. Did you understand? For my mom's burial, he didn't give me 3 million. He gave me 3.5 actually, not 3 million. Do you understand? And even recently when he came to my place, he gave me, was it 500,000 or so? Yes. MC is my friend, and he's a giver. And that's one of the reasons why he's my friend. I like him a lot because he does not only do for women, he does for
Hello, mo kí wa, mo kí wa o. Orúkọ tèmi ò yí padà. Yèyé Dára Kowé náà pè mí, òun ni mo sì ń jẹ́. Mo kí yín gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, mo kí yín o. Àjíǹdára máa jẹ́. Ẹ̀yin èèyàn mi, àgbẹ̀gẹ́dẹ́ ti gbiná nínú Nollywood, Yorùwood o. Yorùwood ti catch fire. 911, ẹ pé 911 fire. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí ló máa ń ṣèyàn ọmọ Nollywood iná? Kí ló máa ń ṣe ẹ̀yin ọmọ Yorùwood iná? Awíwíwíwí, afọ̀fọ̀fọ̀, ẹ̀ ní tìjú, ẹ̀ láǹkúrí. Look at you. Ẹ wo bọ́lọ́run ṣe ń fi yín ṣẹ̀sín. Ẹ̀sìn lè ń ṣe tẹ́ mọ̀. Ẹ wo bẹ́ ṣe bà yé ara yín jẹ́. Ìgbà tá a wí wí wí, ta sọsọsọ, táwọn kan ní ṣe ní kinní kan kinní kan ṣó tán. Ṣáwọn eléyìí lẹ́ ń pè ní mentor? Ah, ok. Ṣé bóun náà lẹ ti gbọ́ yẹn? Lẹ́gẹ̀mí àmì ń sìn ẹ̀hún àti gbogbo wọn, wọ́n ti ń wèlé, wọ́n ti ń gbógun ti Ìyábọ̀ Òjó. Èmi ò ní favourite láàrin wọn o. Àwọn kan wà ńbẹ̀ tí wọn kì í ṣonídẹ̀tí ọ̀bùn. Wọn ò pọ̀, wọn ò tó 20%. Ṣe rí majority wọn, olóòórùn látayédọ̀rùn ni wọn. Wọn ò ní tìjú. Tẹ́ bá ti rí wọn nínú screen, lẹ máa ń rò pé wọ́n jẹ́ somebody. Nẹ́nẹ́nẹ́nẹ́nẹ́. Ẹ wá wò ó. Ok, wọ́n ní Ìyábọ̀ Òjó kò support Tinubu, ó sì gbowó lọ́wọ́ MC. Lẹ́gẹ̀ Miami yín attack ti Ìyábọ̀ Òjó wípé ó dẹ̀ lè gbowó lọ́wọ́ MC.
Ti gbàgbé wípé MC fún ẹ ní 3 million nígbà tó fẹ́ ṣòkú màmá ẹ. Gbogbo wa la mọ̀ pé of recent ìyá Ìyábọ̀, kọ́lọ̀ ọ̀run wọn re, kọ́lọ̀ ń tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Kẹ́ máa gbọ́ rádaràda lẹ́nu wọn o. Lẹ́gẹ́ Miami, nítorí wọn ti support kọ́ torí MC kí wọ́n support ambition Tinubu, kì í ṣe torí ilẹ̀ Yorùbá. Ṣẹ̀ráyé wọn abalajọ àwọn Saheed Balógun àti ex ẹ̀ Fathia Balógun, gbogbo wọn, Olúbùnmi ẹrù àyà, àwọn ẹni ọlá inú Yorùwood, gbogbo wọn, wọn á máa gallant báyìí ní, á máa gallivant báyìí ní. Abalajọ gbogbo yín, àṣírí ti tú. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ti rí àwọn ọba ilẹ̀ Yorùbá tán jẹ́ jẹgúdújẹrá, tán fẹ́ ìtẹ̀síwájú ìran Yorùbá? Àwọn Yorùwood olóòórùn ni wọ́n lò. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí báyìí sìn, Ẹniọlá, àfàìmọ̀ kan má lóhùn ni ó dẹ̀ kó ní next ìyàwó, next olórí Ọọ̀ni, olórí Ọ̀jájá lọ, next one òun ni. Àti ń gbọ́ information yẹn, ibẹ̀ kọ́ ni mo tiẹ̀ ṣe ń lọ. Àwọn ọba, àwọn Nollywood náà ń lò, Yorùwood. Àwọn politicians, àwọn Yorùwood náà ń lò. Ṣe ti wá rí páyé àwọn Yorùwood yóò gbé kó ṣe ayé téèyàn fi ń tọrọ, torí pé rí wọn nínú screen lẹ́sẹ̀ rò pé wọ́n jẹ́ èèyàn. Àwọn eléyìí ò fẹ́ ìtẹ̀síwájú fún ìran àti ilẹ̀ Yorùbá. Ṣáwọn eléyìí ló pè ní mẹ́tọ̀ ẹ̀ nínú gbogbo wàhálà tó ṣẹlẹ̀ yìí báyìí sìn? Wọ́n ti jẹ́ kó yé wa gbangba gbangba wípé kí ni o, gbogbo wọn bẹ́ẹ̀ ṣe rí wọn tí wọ́n ṣe 5 million march fún Tinubu, tí wọ́n ṣe 5 million march, celebrity march fún Tinubu, àṣé it's all about money. Àṣé MC ló há owó, it's about money. Wọ́n ti fowó ṣọ́ọ̀kì wọn. Àṣé olóòórùn nìyí lóòótọ́, àṣàyè yín ò dáa. Káì, MC wá di ọlọ́run yín nu Nollywood. Ìgbà tó jẹ́ pé gbogbo yín, tẹ́ ẹ bá fẹ́ shoot movie, òun ló máa kówó lẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe birthday, òun ló máa kówó lẹ̀. Bẹ́ẹ̀ fẹ́ ṣèṣílé, òun ló máa kówó lẹ̀. Òun ló máa gbólórin birthday fún yín. Ẹ ti wá believe wípé gbogbo ilẹ̀ Yorùbá la ní láti fi sacrifice fún MC. Every other person ló ní láti ṣe ti MC, ló ní láti gbàtẹ̀, torí ẹ̀yin tí ń jẹ̀jẹ̀kújẹ tẹ́ ẹ̀ ráyé gbé, tíṣẹ́ ọwọ́ yín ò tó yín, ó lè. Ẹ máa gbọ́ o, ó ti escalate o. Èmi wà bí láti bá yín tì í máa ṣe bí ẹ fẹ́ explode ni àbá yín fi petrol àti ṣáná sí. Ẹ wá gbọ́ èyí tí Lẹ́gẹ́ Miami, òun ló ṣe kí ni tó ń attack Ìyábọ̀. Èmi ò ní favourite láàrin wọn. Àlàyé ọ̀rọ̀ lèmi ṣe ká lè mọ ìdí àṣírí nǹkan ogun tó ń jà nílẹ̀ Yorùbá, pé no Yorùwood, ẹ ní láti sọ yí pé no, enough is enough for them. Àsìkò tí tó ń sì tẹ́ ọ̀ máa yàgò fún movie rádaràda, olè movie òfò tí gbogbo wọn ṣe kiri ilẹ̀. Wọn ò think fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá, torí tó bá ronú pé kí ilẹ̀ Yorùbá kó gbàtúnṣe, kó ní ìtẹ̀síwájú, ẹ ò ní máa sọ wípé Tinubu àbí election wèrè tí gbogbo yín ṣe. Ibo ni gbogbo àwọn tẹ́yìn dìbò fún? Ibo lẹ́rọ pé ti fẹ́ kọ́ ti bẹ̀rẹ̀? Ṣé educational system tó ti mú zero, àbí finance tó ti, economy tó ti mú zero, àbí health sector tó ti mú zero, insecurity zero? Ta ni ẹni náà tẹ̀rọ ìpọ́n lè gbé síbẹ̀ tó fẹ́ ṣe nǹkan kan? Bẹ̀lẹ̀ tàṣe olùlẹ̀ tó jẹ́ pé bó bá dìímú bí wọ́n á dìímú bí òun ló fi máa lọ. Ẹ rò pé ọ̀rọ̀ Yorùbá, ọ̀rọ̀ orí ààrẹ orílẹ̀-èdè, ọ̀rọ̀ favourite ni. Ẹ ti wá sọ di nǹkan míì, ẹ ti wá sọ MC di ọlọ́run ayé yín. Abalajọ tí gue lọ́rìn ìhòòhò ṣe ti ráyè gbogbo wọn. Ẹ wá gbọ́ nǹkan tí Dayọ̀ Amusa náà kà. Àṣé gbogbo yín kò gbé kan bí òwú ìjàgbọ́, àtọkùnrin àtobìnrin yín, ayé yín máa rùn káì. Bó ṣe ń wo fídíò yìí, ṣọ́ra fún movie wọn, jẹ́ kí wọ́n máa shoot ẹ̀ kan máa dá wò ó, jẹ́ kí MC máa bá wò ó àti ìyàwó MC àti gbogbo family ẹ̀, kí wọ́n máa wo àwọn movie wọn. Ẹ wá gbọ́n tí Dayọ̀ Amusa kọ́. Ó ní, "When e dey pay your children's school fees, e no be thug." Àwọn tí wọ́n dìbò, tí wọ́n support Tinubu tó ń dìbò fún, bóyá àwọn yẹn ni wọ́n sọ pé àwọn ò lè dìbò fún thug. Òun ni Dayọ̀ Amusa nìyẹn bọ́ síta lóní, "When e dey pay your children's school fees, e no be thug. When e dey pay your children's birthday party bills, e no be thug. When e dey pay your house rent, e no be thug. When e dey sponsor your flight ticket, e no be thug. When e dey lodge you and your children for hotel for weeks when depression wan kill you, e no be thug. When e dey pay your new house mortgage, e no be thug. Bloody ingrate." Ṣe ráyè wọn? On top of ọ̀rọ̀ MC, à ń sọ, wọ́n ń sọ̀rọ̀ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti ìran ọmọ Yorùbá.
Àwọn ń sọ̀rọ̀ MC. Ẹjọ́, ṣe ti rí nǹkan táwọn ọmọ Nollywood ṣe ti rí pé tẹ bá rí wọn tán lọ sí ṣọ́ọ̀ṣì tán kó, ẹ mọ̀ pé gbogbo wọn báyìí, àṣùbọ̀n wọ aṣọ Cele, wọn wọ Kérúbù. Ṣọ́ọ̀ṣì méjì tí gbogbo wọn lọ nìyẹn, Cele and Kérúbù. Bọ́n bá láwọn lọ Mẹ́kà, ìran náà ṣì ni oge náà ṣe lọ Mẹ́kà. Gbogbo nǹkan náà fi ń ṣe competition, Cele ni àti Kérúbù, torí èpè ń jà wọ́n gan ni. Ṣe ti wá rí reason why tó ṣe jẹ́ wípé MC ni ọlọ́run wa abálájọ tó máa fi yín ṣanwọ́? Tẹ́ ẹ bá rí gbogbo àwọn almost all those sisters nínú Yorùwood industry wọn bẹ́ẹ̀, MC ti bà gbogbo wọn tẹ́ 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 tẹ́. Wọn ò sì mind. Àìmọye four sum, five sum yín tán bá tún MC bá ṣe tán, á pàṣẹ sí Kókó àbí Pàṣọ àbí bíkẹ́ wọn bá jẹ tán, á pàṣẹ bí wọ́n ṣe máa pàṣẹ wọn around, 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 around. Tán bá ti wá lò wọ́n tán, tán bá wọn tán, fi wọ́n sanwó tán, ṣe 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 tán, ẹ wá rí wọn wá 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 wọn gúnlẹ̀ bí ọkọ̀ típà tó ti bàjẹ́. Wọn wá ní pè wọ́n sí movie mọ́, wọn ní pè wọ́n fún anything mọ́. Ibo lẹ ti máa máa rí wọn? Party, party lókù tán dẹ̀ máa máa fi gbéra kọ́ ṣáà lè rojú wọn, kọ́ lè rí nǹkan kan. You see their life. MC ló ń control Yorùwood. Òun lọ́lọ́run, òun ló fún wọn lówó show, òun ló fún wọn, sorry, òun ló fún wọn lówó tó fi shoot, òun ló máa ṣe birthday, tó máa san school fees àwọn ọmọ wọn. Bọ́n lọ sí hotel, bọ́n sí hotel, MC ni. Bọ́mọ wọn sick, MC ni. Bọ́n travel out, MC lára ticket. A máa wá ṣe nǹkan. Ẹ wo nǹkan tẹ́sán lẹ́ Yorùbá dì. Ẹni ọlá Àjàó, pẹ̀lẹ́ tiẹ̀ o, wọ́n ní wọ́n ló kù, ìwọ ni next olórí nínú palace Ọọ̀ni. Ah, ó ga o. A máa wá lọ́ǹgì tẹ́ fi máa bò ó, bó pẹ́ bóyá gbogbo ẹ̀ náà gbangba dẹkùn kedere àbẹ̀wò. Anyway, kí ni èwo ló tiẹ̀ ń jọ̀yàn lójú mbẹ́? Kí ló dé tí kábíyèsí ò fẹ́ Ẹni ọlá? Pẹ̀lẹ́ ex Adékọ́lá àbí kí ló porúkọ ẹ̀? Èèyà ìgbà tí kábíyèsí Ọ̀jájá náà ń forí adé shoot movie lamẹ́ríkà, á ti wá ṣe nǹkan. Ilẹ̀ Yorùbá ti wá dojúrú po nígbà tí kábíyèsí wa Ọ̀jájá. Ẹrò péré ni mò ń ṣe, ó máa tó jáde. Kábíyèsí shoot movie, wọ́n ti àtẹ ẹ̀ mọ̀, wọ́n yìí máa wọ́n lọ mú Amẹ́ríkà náà ti shoot eléyìí. Èmi ò wá mọ̀ bóyá Hollywood ni bọ̀, mo mọ̀ pé kò ṣe Hollywood. Àwọn tí Nàìjíríà tó wà lamẹ́ríkà, àwọn ni wọ́n ṣe movie yẹn. Wọ́n máa tó gbé jáde. Bóyá tí yẹn bá ti tà, kábíyèsí náà máa padà wá ṣe kíni, wọ́n á tún wá shoot ní Yorùwùdù náà. Má jẹ́ yẹ̀ lẹ́nu tó bá rí kábíyèsí Ọ̀jájá tán forí adé shoot Yorùbá movie o. Ṣáà ti rí pé mi àti ẹ lójú ayé wa ní kábíyèsí Ọ̀jájá ni wọ́n ti ṣe kíni, wọ́n forí adé catwalk, wọ́n fi ṣe kíni, wọ́n fi model ẹ̀díyẹ òtọ̀. Nǹkan tó sọlẹ̀ Yorùbá dì nìyẹn. Tó bá wá ń gbógun ti Yorùbá Nation movement, wá wá máa wò ìpè kinní kan, àwọn àṣírí nìyẹn. Ṣó tí ń rí bó ṣe ń lọ? Ìwọ náà bó ṣe ń gbọ́ mi, àwọn eléyìí tó expect kí n fi síbẹ̀ tí mi ti fi síbẹ̀, bá mi drop ẹ̀ síbi comment section. Má sì gbàgbé láti bá mi ṣe kíni, láti bá mi subscribe to that YouTube channel kó lè máa gbọ́ latest. Bẹ́ẹ̀ ni ṣe ti ráyè wọn báyìí. Yorùwùdù ó ti lànà àṣẹ olóòórùn nìyẹn. Ah! Ó dáa.